Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, mo kí ọmọdé, mo kí àgbà, mo wá fi kíkí ọ̀pọ̀lọpọ̀ náà rọ̀ sí ọ̀dọ̀ gómìnà wa, chief of staff wa, alàgbà tán wá, Mr. Akin Akínsanmí Ìgbésànmí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gidigidi, mo dúpẹ́. Ìpínlẹ̀ Èkó kò ní bàjẹ́ lórí yín, ìpínlẹ̀ Èkó kò ní bàjẹ́ lórí yín. Àjọṣe ni, àjọ bẹ̀rẹ̀ ni, àjẹjọ máa parí ẹ̀ ni. Kò ní ṣe é ṣe ẹ̀ ní ṣe é irọ́ náà ń pa ìgbà ìṣinṣin ìdènà dọ̀wọ̀ ọwọ́ bàbá ìṣinṣin. Bẹ́ẹ̀ ṣe ń pè é, mo kọrin kan. Akúkú ṣe é ṣe mo mọ̀ o, akúkú ṣe é ṣe mo mọ̀, torí mo mọ̀ pé a ṣe é ṣe, torí mo gbà pé a ṣe é ṣe. Mo kí gbogbo ẹgbẹ́ Fullman pátápátápátá, àtàwọn tó wà lókè òkun tí wọn lè wálé, Ọlọ́run aṣọ wọn dé láyọ̀. President wa wàlẹ̀ Síkírù láì okú ọgbọ́n, mo kí ẹ púpọ̀, mo kú àdúrótì, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá. Ikú òye, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àìrú eléyìí la máa máa rí. Aláàjì wa Abdulrafiu, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀ púpọ̀. Ó wá láti ibi tó jìnnà, Ṣakí débi, o ṣeun, mo dúpẹ́. Mo kí ọmọ mi K1 The Ultimate, Mayegun General, ibikíbi tó bá wà, ó kí ẹ, o ṣe gan, o kú náwó, o ti náwó, o ti náwó, o ti ná sílé náà, o ṣe, mo dúpẹ́. Thank you all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.